بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله لا حول ولا قوة. الحمد لله لا حول ولا قوة. الحمد لله لا حول ولا قوة. الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. Ọba tó lọ́pẹ́, mo mọ̀ ọpẹ́ mi wá. Ọlọ́run tó lọ́pẹ́ o, mo mọ̀pẹ́ mi wá. Mo ṣe kábíyèsí rẹ̀, ọba ayérayé. Ìjìjà ara sàn, Ọlọ́run ó máa ṣe. Ìjìjà ara sàn, kábíyèsí rẹ̀. Omi inú àgbọ̀n dúró, ọpẹ́ fọlọ́hun, èmi ò róhùn fàyọ̀, àfi kí n sọpẹ́. Tó bá ṣe ènìyàn ni wọ́n á ti yàrí. Bó bá sọmọ ẹ̀dá ni wọ́n á ti bínú. Ìwọ ló dúró tì mí, Ọlọ́run ò máa ṣe. Mo ṣe kábíyèsí rẹ̀, ọba ayérayé, ọba ayérayé o. Mo ṣe kábíyèsí rẹ̀, ọba ayérayé, ọba ayérayé o, ọba ayérayé. Mo ṣe kábíyèsí rẹ̀, ọba ayérayé. Gbogbo ohun tó bẹ̀rẹ̀ fún mi lọ́dún tá a wà yìí, gbogbo ohun tó bẹ̀rẹ̀ fún mi o, tó láṣẹ èyọrí, mọ́mọ́ jẹ́ ó bàjẹ́ o. Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ó bàjẹ́, mọ́mọ́ jẹ́ ó bàjẹ́. Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ó bàjẹ́. Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ó bàjẹ́. Kó lọ sí iwájú, má jẹ́ ń rí ìfàsẹ́yìn mọ́ nínú ayé mi, Ọlọ́run, nínú ayé tèmi o. Mọ́mọ́ jẹ́ ń rí ìfàsẹ́yìn mọ́ nínú ayé mi. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad wa sallim. La hawla wa la quwwata illa billahi aliyyil azim. Allahumma ighfir li dhanbi wa wasli fi dari wa barik li fi rizqi. La hawla wa la quwwata illa billahi aliyyil azim.